Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Èèyàn mi ò tẹ́ bá bímọ kékeré nígbà tó bá wà lọ́mọdé.
Yes o, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ọ̀ọ́dínòbù lórúkọ tèmi, Onídòwú ọmọ ọba mi ṣayé, ọmọ wọn lẹ́ẹ̀kìtì kété. Ẹ fi kalẹ̀ sí ilé iṣẹ́ Dayọ̀ Agboola Radio TV ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ nílùú Amẹ́ríkà. Ẹ gbádùn mi bónígbàgbọ́ ṣe ń gbádùn Bíbélì, ẹ dẹ̀ tún gbádùn mi báwọn mùsùlùmí ṣe ń gbádùn Quran. Onídòwú ti dé, àforíkọ́mọ lédè. Amẹ́ríkà ni mo wà yìí, tẹ́mi gbé ń jayé orí mi o. Nílé iṣẹ́ Dayọ̀ Agboola Radio and TV lórí ètò My Gift. Ẹ̀bùn mi, ẹ̀bùn mi, my gift, my gift. Ẹ̀bùn mi, ẹ̀bùn mi. Mo ló dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì mí, ó Jésù ń bẹ lẹ́yìn mi. Àjíǹde àti ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi. Àjíǹde àti èmo ló ń bẹ lẹ́yìn mi. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ ń bẹ lórí ètò lálẹ́ yìí. Onídòwú ti dé erédé, ọmọ bá mi ṣayé lẹ́kìtì. Àròyé níṣẹ́ ibà kà iṣẹ́ orin mo lóye mi. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn. Ọba tó ń ṣe mímọ́, tó ń jẹ mímọ́. Alágbára lórí ohun gbogbo tó dá. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ ohun ọmọ. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ ohun ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá. Ọba lára gbà yí dá ọba jídára. Gbẹngbẹlẹkú tó ṣe bó ṣe wù ẹni ìyanu. Ọba tó ń pọnmi ayọ̀ fọlọ́ǹgbẹ òmòjìdé. Wọ inú mi o, wọ inú mi bàbá, wọ inú mi o, ẹ̀mí mímọ́ kó wá ṣiṣẹ́ ìyanu. Wọ inú mi o, wọ inú mi bàbá mímọ́, wọ inú Ìwọ ni mo máa máa gbéga, ìwọ ni mo máa máa yìn lógo. Wọ inú mi o, wọ inú mi bàbá mi mọ́, wọ inú mi o, ee bàbá kò wá ṣiṣẹ́ ìyanu. Amẹ́ríkà ni mo wà yìí, níléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV, lórí ètò Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi. Ọpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó ń fún wa lẹ́bùn ohun rere. Tálẹ́ǹtì ayọ̀, báwo ló ṣe ń lo tirẹ̀ sí? Báwo ló ṣe ń lo tirẹ̀ sí? Arákùnrin, báwo ló ṣe ń lo tirẹ̀ sí? Arábìnrin, báwo ló ṣe ń lo tirẹ̀ sí? Máa máa gbéga toró ṣeun àrà, ó tún ṣeun ìyanu. Ọba aládé wúrà, aládé àdéwúre. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún ìyìn Olùgbàlà. Gbogbo Ọlọ́run ò bá mi ìṣẹ́gun ọ̀rẹ́ rẹ̀. Ìwé mímọ́ ní ẹ fi ọpẹ́ fún Ọlọ́run tó rọ́ ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Ó dúró, ó dúró. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yìnyín Olùgbàlà. Gbogbo Ọlọ́run ò bá mi ìṣẹ́gun ọ̀rẹ́ rẹ̀. Olúwa rántí mi, Jésù rántí mi sí rere. Olúwa rántí mi, Jésù kó rántí wa sí rere. Ọlọ́run tó lógun máa gbogbo rẹ lọ. Ọlọ́run tó níyìn àtọpẹ́ máa gbogbo rẹ lọ. Amẹ́ríkà làwà tàgbéyàn Ọlọ́run lógo níléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV lágbéyàn Olúwa lógo, ológológo yẹ o, ológológo yẹ o, dákun gba ògo rẹ. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀, ẹ̀bùn ayọ̀ látọwọ́ bàbá lókè ló ti wá.
Olúwa, èmi sátìgbóhùn rẹ tó sọ ti bẹ̀rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ǹde lápá ìgbàgbọ́ ilé tí ó pọ̀ jù mọ́. Fàmí mọ́ra mọ́ra Olúwa síbàgbélébú tó kún. Fàmí mọ́ra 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 Olúwa síbẹ̀ jẹ̀rẹ̀ tó níye. Ojoojúmọ́ ní káyọ̀ wá kún, ojoojúmọ́ ní káyọ̀ wá pọ̀. Abaniláyọ̀ jẹ́ má Bayọ̀ wá jẹ́, Èdùmàrè bá wa fàṣẹ sí. Bẹ́ẹ̀mi bá ti ń ṣe eré mi, máa rántí dípọ̀ Long Island Connection. Tí n bá ti ń ṣe eré mi, máa rántí àwọn tèmi láti Maryland, láti Philadelphia, láti Baltimore, láti DC, tó fi dá Harrisburg, Pennsylvania. Gba ayé mi Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Gba ayé mi Olúwa o, mo fi sílẹ̀ fún ọ. Gba ayé mi Olúwa, mo fi gbogbo rẹ̀ fún ọ. Gba ayé mi Olúwa o, tìrẹ ló mi ṣe. Àròyé níṣẹ́ ìbàkà, iṣẹ́ orin mo ló yé mi. Àròyé níṣẹ́ ìbàkà, iṣẹ́ orin mo ló yé mi. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Ọ̀rẹ́ tó ń gbàlá jẹ́ fún mi, ọba yóò lè ṣe, èmi yóò dúpẹ́. Gbogbo yín ni mo kí níbi gbogbo tí a ti ń gbórin Dínòbù. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, Onídòwú ti dé. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀. Mo ní Baltimore, Maryland, USA ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ níléeṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV, ibi tá a ti ń gbé dá gọjọ́gọjọ́, tá a gbé ní Olúwa lógo. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga, Èdùmàrè ọba tó ga, ọba ńlá, ọba tó ga, Èdùmàrè ọba tó ga. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ mà tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ mà tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ mà tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, bàbá ẹ mà tóbi yéyé o. Ọba tó ń pa ọmọ bí ẹyin ojú. Ọba tó ṣílẹ̀kùn ayọ̀ fún wa lójoojúmọ́, ó ṣe. Ṣe lọ́ba lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ọba tó jọba ayé lọ. Ọba rere tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Mo lẹ́ni tó lọ fọmọ fọ́ba tó lóun ò ní dọ̀bálẹ̀. Bí ọba dọ̀bálẹ̀ ní kọ̀kọ̀, á dọ̀bálẹ̀ ní gbangba. Ọba tó ń ṣohun gbogbo nínú ohun gbogbo. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run tó rọ́ ṣohun gbogbo. Àánú rẹ̀ dúró láéláé. Ó ga jù, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga jù, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ní Dòwú ti dé erédé ọmọ bá mi ṣayé. Bàbá Olúwa Bùsáyọ̀, Bàbá Olúwa Káyọ̀dé tó jẹ́ Charles. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mò ń wojú rẹ. Wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mò ń wojú rẹ. Àwa niyọ̀ ayé, báyìí ni Jésù wí. Àwa niyọ̀, àwa niyọ̀, àwa niyọ̀ ayé. Iyọ̀ ayé la jẹ́ o. Iyọ̀ ayé la jẹ́ o. Iyọ̀ wa onídòbú. Iyọ̀ wa onídòbú. Iyọ̀ wa onídòbú o. Lórúkọ Jésù, ẹ ṣàmì kó ṣẹ. Àwa niyọ̀ ayé, báyìí ni Jésù wí. Àwa niyọ̀, àwa niyọ̀, àwa niyọ̀ ayé. Bẹ́ẹ̀mi bá ṣeré mi lọ́wọ́, máa rántí Ajagun Ògúnyẹmí, àbúrò mi ní Sàkẹ́ ní Chicago, ara wa Ògúnyẹmí o l'Amẹ́ríkà. Ajagun Ògúnyẹmí, Èbúté Mẹ́ta connection, Adékúnlé connection, Sábò connection. Ògúnyẹmí o, àwa ara wa ti ríra wa l'Amẹ́ríkà. Ènìyàn ọ̀tọ̀, ọmọ ìjọ mímọ́, máa yan Ọlọ́run o, Ajagun, máa yin Jésù o, máa yan Ọlọ́run o, máa yin Jésù o. Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa, a ó fẹ́ wa. Ìfẹ́ rẹ̀ ju tí iye kan lọ, a ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀, bóni dùn ọ̀la lè korò, ṣùgbọ́n ọ̀rẹ́ yìí kì í tó ni, a ó fẹ́ wa. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Sàké ní Chicago, ara wa ní ọkọ àrónkì baby, ọkọ àrónkì ṣayà, Chicago connection. Sàké Ọládìméjì, Òlòlò connection.
Ẹ máa bá mi tọ́jú àwọn àbúrò mi pátápátá ní Chicago. Rufus ọmọ Ìlọrí, ọmọ Ìlọrí, ọmọ Ìlọrí. Bí n bá ń ṣeré mi máa rántí Esther aya Arílé Ọlá, àbúrò mi náà ni. Tí n bá ń ṣeré mi lọ́wọ́ máa rántí Samson ọmọ Bádùnkẹ́, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo. Bí n bá ṣeré mi o, máa rántí kówó pé Fọlọ́run ṣọ́ ìlú mẹ́jọ èèyàn kan ṣoṣo ọkọ Kẹ́mi. Fọlọ́run ṣọ́ Adégbèǹro ara wa, ara wa, Adégbèǹro ara wa, ọkọ Kẹ́mi ara wa, olóríire máa ní kówó pé ara wa, Chicago Connection ara wa, èèyàn Evangelist Kingsley Ogunde. Bí n bá ń ṣeré mi máa rántí bàbá wa Primate Ọládélé, bàbá Olúwa ṣeun. Bí n bá ń ṣeré mi lọ́wọ́ máa rántí Ṣẹ́gun, ìlú bàbá ìlú Ṣẹ́gun. Bí n bá ṣeré mi máa rántí Láre Ọ̀nọ́s, ọ̀rẹ́ bí 40 ọdún sẹ́yìn. Mo rántí Monday ọmọdé níbí. Èèyàn Bọ̀dé ọmọ màmá rere tó relé. Ọjọ́ ayọ̀ mà lè ní jẹ́ ká jìjọ fògo fọlọ́run, ká máa rọ́ọ̀kì, ká tún máa gbádùn. Ọjọ́ ayọ̀ mà lè ní jẹ́. Àwọn ara wa ti ríra wa sẹ́. Iléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ l'Amẹ́ríkà, l'Amẹ́ríkà. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run tiwa ládé ìyè bí Jésù bá dé. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run tiwa ládé ìyè bí Jésù bá dé. Olúwa ló ń ṣohun gbogbo. Ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, yóò bá ọ ṣe, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, yóò bá ọ ṣe, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, yóò bá ọ ṣe, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀. Bí orúkọ olóòtú ètò Dayọ̀ Agboola rédíò tẹlifíṣọ̀n. Ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀, nítorí ọba Jésù lọ́ba. Ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò dayọ̀. Látètè kọ́ṣe, látètè kọ́ṣe lọ́rọ̀ tiwa. Bá mi ọ̀rọ̀, ọ̀rọ̀ màrẹ́ ó bá mi ọ̀rọ̀, ọ̀rọ̀ màrẹ́ ó bá mi ọ̀rọ̀. Látètè kọ́ṣe, látètè kọ́ṣe lọ́rọ̀ tiwa. Bá mi ọ̀rọ̀. Ó yá, ìgbìmọ̀ mi relé àdúrà, ojú mi ràn mí o.
Ibi mo mi padà bọ̀, ọ̀rọ̀ mímọ́ rí dayọ̀. Èkìtì nìyẹn. Ìgbà mo mi relé àdúrà, ojú mi ro mí o. Ìgbà mo mi padà bọ̀, ọ̀rọ̀ mímọ́ dayọ̀. Mo ní mímọ́ mímọ́ farabà bí o, àwọ̀ rẹ̀ dára. Ẹ̀dá tó bá dènà àdúrà inú àjò. Mímọ́ mímọ́ farabà mi ò, àwọ̀ rẹ̀ dára. Ẹ̀mí mímọ́ farabà mi ò, àwọ̀ rẹ̀ dára. Ẹ̀dá tó bá dènà àdúrà inú àjò. Ẹ má ṣe gbàgbé. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣe nǹkan rẹ̀, ẹ ránṣẹ́ pé Dinobu, orin ń bẹ, àlùjọ ń bẹ, màá fún yín tán. Màá fún yín tán pátápátá pátápátá. Màá fún yín tán. Màá fún yín tán. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Jésù mi ṣeun ṣeun, Ọlọ́run mi ṣeun ṣeun. Abẹ́rẹ́ mọ́lẹ̀ máa gbé ga, máa gbé Jésù gẹ́gẹ́. Ọwọ́ mi lókè yáyá, pẹ̀kálẹ́lúyà rẹpẹtẹ. Jésù mi ṣeun, Ọlọ́run mi ṣeun. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ bàbá mi. Ayé ìbáyẹyẹ rẹ, ọpẹ́lọpẹ́ Jésù yìí o. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ Ọlọ́run sẹ́wọ̀n. Ọ̀tá ìbáyẹyẹ àwọn ọpẹ́lọ. Orúkọ Jésù ló múrí mi wọ̀. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló múrí mi wò. Orúkọ Jésù ló múrí mi wò. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣe nǹkan rẹ̀, tẹ́ ẹ bá ní one man band, ẹ bá fẹ́ kó jẹ́ four man band, kó tún jẹ́ five man band, ẹ ránṣẹ́ pé onídòwò, ẹ ránṣẹ́ pé Dinobu, ẹ ránṣẹ́ pé onídòwò, ẹ ránṣẹ́ pé Dinobu, ẹgbẹ́ mi lágo 347 337 8706. Lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ mi láago 347 337 8706. Màá dá yín lóhùn, màá dá yín lóhùn, màá forin dá yín lára yóò. Lamẹ́ríkà, ẹgbẹ́ mi láago, màá dá yín lóhùn. Iléeṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV láti ń gbọ́ mi. Bẹ́ẹ̀ bá fẹ́ decorate hall yín, ẹ pè Dayọ̀ Agboola. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe fídíò, tẹ́ ẹ tún fẹ́ ya fọ́tò, ẹ pè Dayọ̀ Agboola. Agboola pẹpẹrẹpẹ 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 Agboola Maradona pẹpẹrẹpẹ. Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Bàbá ìwọ láò máa bọ̀. Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀. Bàbá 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 ìwọ láò máa sìn. Bàbá ìwọ láò máa bọ̀. Ìwọ tó fẹ́ wà láò máa sìn títí. Mímọ́ lògo ọlá rẹ̀.
Tó bá tún lọ́jọ́ 8 tó tún di Friday náà, ẹ pàdé Dínàbù. Lórí ètò náà, ẹ̀bùn mi, my gift, ẹ̀bùn mi. Tó o bá ti dé orí YouTube, type Dinobu my gift, wàá rí mi, wàá rí mi, wàá rí mi, wàá rí mi, wàá rí mi àtètè yìí. Ìràwọ̀ wa tó tàn kò máa ikú, ìràwọ̀ wa tó tàn kò máa ikú, olórí ayé ó ṣọ́ràwọ̀ wa o, ìràwọ̀ wa tó tàn kò máa ikú. Òṣùbà rẹ̀rẹ̀ o, àlùjọ ìpọ̀. Òṣùbà rẹ̀rẹ̀ o, Ọlọ́run tá ò rí o, tá ò ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀rẹ̀ o, òṣùbà rẹ̀rẹ̀ o, òṣùbà rẹ̀rẹ̀ o, bàbá mi tá ò rí o, tá ò ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀rẹ̀ o. Máa gbéga o, máa gbéga o, máa gbéga. Onídòwú ló ń dún. Amẹ́ríkà ni mo wà. Nílé iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV. Wọn ò kẹrẹ rárá. Wọn ò kẹrẹ rárá. Lágbo àríyá. Wọn ò kẹrẹ rárá. Mo ní tó o bá ti fẹ́ ṣe nǹkan rí, ìbáà jẹ́ hall ni, ìbáà jẹ́ living room, dámilágo 347-337-8706. Tó bá dẹ̀ jẹ́ kó tún fẹ́ email mi ni, bàbá nìyẹn 62@gmail, bàbá nìyẹn 62@gmail.com. God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó jẹ́ kọjọ́ òní ṣojú mi, tó tún ṣojú ẹ, tó tún ṣojú mi, tó tún ṣojú ẹ o, tó tún ṣojú mi, tó tún ṣojú ẹ o, tó tún ṣojú mi, tó tún ṣojú ẹ o, tó tún ṣojú mi, tó tún ṣojú ẹ o, tó tún ṣojú gbogbo wa, tó tún ṣojú mi o, tó tún ṣojú ẹ ọkùnrin, tó tún ṣojú ẹ o. Thank you.